Result wà wájú mi yìí show pé ẹ lóyún náà.
Sáà jọ wọ menopause tó ti yọ menopause padà rí.
Torí kan burúkú ló wà ní bàbá ẹ̀.
Tí mo fi bí ọkọ ẹ. Nígbà tí jókòó kalẹ̀ tí ò sẹ́lẹ̀ kan tó pè mí àti bẹ́ẹ̀, kò sí ní tó burú kí n wà ní bọ́ọ̀sà kẹ́yìn náà wà ní sáìtì kájọ máa fojú lóúnjẹ.
A máa padà yọ oyún yẹn.
Orí ẹ̀ ò pé. Ṣé wàá fún èmi lóyún rí? Ìwọ bó ṣe rí báyìí tójú ọkọ mi, ò rí oyún fún mi. Bàbá tiẹ̀ ń fún ìyá tèmi tó wá ọmọ tó dédé wà. Arúgbó tó ti wọ menopause tó dédé fún lóyún. Ó pé ó kó àti ta ni èyí tó ti ń ṣe láti jọ ìlú tó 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 yìí.
Torí kó o tó sọ gbogbo nǹkan máa tẹ̀sẹ̀, èmi kò mọ̀ pé n gbọ́dọ̀ jìnnà sóyún. Torí mo gbọ́dọ̀ máa gírísì ẹ̀ kí n máa tọ́pù ẹ̀. Torí pé njọ́ tó bá fẹ́ bímọ, òwe fi lè bọ́ sí ọrùn.
Sún.
Yóò máa ro mí.
Sún ni.
Olóore mo fẹ́ ṣe ọ́.
Ayé oore tó fẹ́ ṣe mí ò ní dáa. Èyí tó orí burúkú tó ṣe yìí gan lásán, ìbànújẹ́ ọkàn ló ń jẹ́ fún káṣẹ máa sọ pé oore wo ni wọ́n ní tó fẹ́ ṣe fún mi.
Doctor ló advice pé ẹni tí ó ẹ lóyún fún ẹ mọ̀ ẹ ní láti máa súnmọ́ra yín.
Ẹ kò kọ́ ní mi ò lè gbà.
Kí lorúkọ yín?
Here you are talking to, it's not respond, it's not respond. Talk back later, talk back later.
Oní bàbá mi ò lójú tì.
Ọmọ bàbá lára.
Father Abraham ni bàbá mi.
Ẹ mo rí.
Wọ́n help wa ni.
Ọmọ ńkọ́?
Ẹ ṣe máa sọ nìyẹn. I'm coming, baby, leave me o.
Bọ́n nígbà tí ó sọ pé nǹkan ìwọ náà máa sọ pé joy is coming, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fún.
Ya, kí ni sáyé? Ó lè rí máa ò kọ́ yín. Ẹ̀yin tẹ́lẹ̀ ó ṣe ìdílé fún mi tèmi lórí.
Torí ní ẹnu ọ̀nà estate wa, hòtẹ́ẹ̀lì tó wà lẹ́nu ọ̀nà estate láti wọlé tó wà lọ́wọ́ òsì, tó o bá ti wọ bẹ̀ kó o sọ pé látọ̀dọ̀ bàbá tó kọlà àbí bàbá ọ̀gá, kó ní mo fún ọ ní Kim room 305, ibẹ̀ ní ti jẹsẹ́ rẹ, iṣẹ́ rẹ ò ṣeé jẹ́nu lé.
Bàbá bẹ́ẹ̀, Ìkòròdú ló ń gbé.
Ẹ dákẹ́ fọkọ yín náà. Ẹ dákẹ́ fọkọ yín náà.
Kí ló dé pariwo mọ́ mi ṣó ṣe
Ọkọ̀ forí.
Tí ẹ bá ti pẹ́ kọ̀dé kí n máa ròyìn àná rẹ fọ́, ìyá ẹ̀gàn bẹ́ẹ̀ kó ṣe mójò rí ni ó gùdù.